Nínú nǹkan ìmọ̀ tó kọ́kọ́ tóbi jù tí gbogbo yẹn náà sì ń pariwo rẹ̀, ìmọ̀ tá àfáà ní fúnra ara rẹ̀, ìmọ̀ ni.
Allahu Akbar.
Ìmọ̀ tá àfáà ní o, ìmọ̀ ni. Mọ̀lánà Sheikh Adam Abdullahi Ilori alayhi rahmatullah, Nígbà tí wọ́n ń pàtàn bàbá wa Alhaji Àgbà nù tíra àwọn tí wọ́n fi pàtàn àwọn àlùfáà tí wọ́n ń bẹ nínú ìlú Ìlọrin, àwọn wá pàtàn Alhaji Àgbà débì kan, àwọn wá padà fókọ̀ kan pè wọ́n.
Àmín. Kí lorúkọ náà?
Wọ́n ní U'jubatu Zaman. Ìtumọ̀ U'jubatu Zaman sí ni pé ìmọ̀lẹ́ni yìí jẹ́ nínú zamani táwa yìí. Tó bá ṣe pé ó bá tọ́ o, kó a tún lè lo kọ́ ní fẹ́lòmíì, èmi sì gbà kó tọ́.
Allah.
Tá a bá tún lo fẹ́lòmíì tèmi tún bá pàdé nínú ayé, á Al-Alma'i, ó tọ́ ká pa àwọn náà ní U'jubatu Zaman. Inú ìmọ̀ tí mo fi ló tọ́ bẹ́ẹ̀ ò ní pé àtẹni ó máa fà dáadáa, àtẹni tí ó mọ̀ wọ́n dáadáa, àtẹni tó jó lólùfẹ́, àtẹni tó náà ní kinní kan tó dì sọ́kàn pa àfà, kálukú tí ó bá ròyìn lọ ròyìn bọ̀, ẹnìkan kan ò rí ìmọ̀ yìí, ẹnìkan kan ò yọ kó. Ẹni pẹ́ lómi lè fi dáadáa mí inú wọ ọmọlúwàbí, ó lè fi ròyìn wọn. Ẹlòmíì lè wá fẹ́ ròyìn wọn kó má rántí sọ. Ẹlòmíì gan lè mọ̀mọ̀ pa àfa onírú bẹ́ẹ̀, òun tiẹ̀ ní wulẹ̀ sọ́n parí.
Àmọ́ tó jẹ́ pilẹ̀.
Àmọ́ tá ń pè ní ìmọ̀ yìí, kò sẹ́ni náà tí ó bá sọ̀rọ̀ ń pa àfa ní gbogbo àwọn tí ń sọ, kálukú lè má fi ìmọ̀ yìí ròyìn wọn. Eléyìí ó mú mi correct impression kan tí àwọn èèyàn nípa Al-Alma'i. Ọ̀gọ̀rọ̀ ẹni tí ó bá sọ̀rọ̀ wọn, nǹkan méjì la máa fi ń ròyìn wọn.
Kí ni alákọ̀ọ́kọ́?
Ẹlòmíì ó ròyìn wọn pẹ̀lú pé àfa mọ̀rin kọ púpọ̀, òdodo sí ni.
Allahu Akbar.
Ẹlòmíì ó sì ròyìn wọn pé àfa mọ̀ lugha dáadáa, òdodo sí. Lugha ní tí kò èmi ní nahwu, sarfu, adab, nǹkan kan èyí tọ́pọ̀lọpọ̀ máa ń fi ròyìn wọn nù. Àwọn ibìkan wá ń bẹ táwọn èèyàn mọ̀ pé àfa ń ṣe ìyá ńlá yaṣẹ́, àfa ń ṣe ń bẹ. Ọlọmọṣà bá ń sàǹfààní rẹ̀ sọ lórí ó ní tó ní ṣe pẹ̀lú ìmọ̀ hadith.
Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ eré àfa ẹ sì pọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń ròyìn wọn, wọn ìfẹ́ fìmọ̀ hadith ròyìn wọn. Wọn kálukú ṣe bá àfa rọra gbé yun tì sí ẹ̀gbẹ́ kan, wọ́n sì gbájúmọ́ ọ̀rọ̀ lugha ni. Àmọ́ àwa tá a súnmọ́ra wa la mọ̀ pé ó kú láàfà ń gbìyànjú bẹ́ẹ̀ nìkan. Àfa tún láwọn àlùfáà táwọn náà ń jókòó tì ńlẹ̀ Lárúbáwá lórí pé ìmọ̀ hadith yìí Mo fẹ́ mọ̀, tá àfa sì gbìyànjú tán sì làmìlaka tó yẹ pé àìmọye àwọn kútùbù hadithiyya làfà ti kà látòkè parí, sẹ́rùhù tá àfa ní tán ti kà lórí mi, Ọlọ́run ló mọyì rẹ̀.
mo fẹ́ mọ̀.
Ìmí tá àfa tún kà wájú àwọn àlùfáà wọn, Ọlọ́run nìkan ní ó mọyì rẹ̀. Tó jẹ́ pé bí lugha táwọn èèyàn fi ń ròyìn wọn yìí, iṣẹ́ tí bí lugha ń bọ̀ látọ̀dọ̀ bàbá tó bí wọn lọ́mọ ni. Ọlọ́mọsábà Ìpìlẹ̀ nìyí òun.
Ìpìlẹ̀ nìyí.
So ọ̀pọ̀lọpọ̀ tá àfa sí níbi ọ̀rọ̀ lugha, juhudu shakhsiyya ló pọ̀ mbẹ́.
Allahu Akbar.
Nínú juhudu tó wá gbà Wọ́n jogún bá ní àti gbìyànjú pé mi náà fẹ́ ní kinní yìí.
jogún bá ní. Allah.
Júùdù kan wá ń bẹ tá àfa sí tó lágbára, onítìrà kan tó gbajúmọ̀ tá ń pè ní Lisanul Arab. Nínú tá àfa àti rí bí kó ìmọ̀ lugha táwọn èèyàn ń sọjọ́ yìí, àfa ló jókòó ka Lisanul Arab.
Allah.
Àfa wa bẹ̀rẹ̀ láti mujalladu alákọ̀ọ́kọ́, wọ́n sì kà á parí lẹ́ẹ̀kínní.
Mujalladu mélòó ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ìmí ń bẹ, wọ́n lè tẹ́ lọ́ní mujalladu 10, wọ́n tẹ̀ ní méje bí wọ́n bá ti tẹ́ ní àfa kà láti bẹ̀rẹ̀ dópin.
Tí ìṣe kìí ṣe tíra pẹlẹbẹ pẹlẹbẹ o.
Kí ni jẹ́ pẹlẹbẹ bamba bamba báyìí ni.
Allahu Akbar.
Àfa kà lẹ́lẹ́kejì láti bẹ̀rẹ̀ dé parí. Nígbà tí iṣẹ́ dáwà tí wá tó ti wá wá àfa lọ́rùn, làwájọ ń sọ̀rọ̀ tó ní pé ah, mo sì fẹ́ kátìrà ilé kẹta, àwọn sì rí mùjáládùn alákọ̀ọ́kọ́ parí mọ́ láti látijọ́ yìí, àbí tí máa ń ṣèyàn nígbà tí yẹn bá ti padà wọ inú iṣẹ́ yìí Kò ní sáàyè mọ́.
Allah Kò ní sáyè mọ́.
Àmọ́ níbi ìmọ̀ hadith, á àfa gbìyànjú púpọ̀ púpọ̀ púpọ̀. Àmọ́ tí ò jẹ́ kí kinní wọn hàn, ara tó fà rè ó ní pé ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ kéwú tá àfa sì ń kọ́ lọ́wọ́, àwọn ọmọ tó yẹ pé ń tá sì nídìí láti máa pọ̀ sí wọn lára, nǹkan ló wà ní.
Allahu Akbar.
So ló yẹ pé Nǹkan ìpìlẹ̀ náà pẹ̀sù táwọn yóò bá rí wọn bí kan máa ṣe ṣáàrí kìíní kan yóò máa jọ mọ́rọ̀ lọ́gọ̀.
Nǹkan ìpìlẹ̀ náà.
So tí yóò bá ti fẹ́ kọ́ yẹn ní hadithi tí ó jíndò, tí ó wọnú, ó gbọ́dọ̀ kéwú kan ti gbọ́dọ̀ kọ́kọ́ jòkó náà.
Ó gbọ́dọ̀ gbọ́ Lárúbáwá kó jinlẹ̀ dáadáa.
So àmọ́ àtà àjọ ń jọ ìlànà pé tọrọ hadithi bá délẹ̀, àmọ́rú nǹkan tá a máa ń gbọ́ lẹ́nu àfa ọlọ́mọṣàbà ń kẹwọn. Ṣé wàá rí bí wọ́n ń ròyìn mọ́ ìdè yìí, bẹ́ẹ̀ bá ti wá ń gbé iṣẹ́ gbẹ ọjọ́ orí, kíní ni wàá dọ́gba.
Allahu Akbar.
Kíní ni ò dọ́gba. Nǹkan tí mo Ó ti kọjá, ó kọjá àbánitara wa.
Ìmọ̀ ju ọjọ́ orí lọ. So ṣe
So ṣe nǹkan náà lè ṣe Ádámù náà rí njọ́ náà tán fi padà sọ pé bàbá Kàmálì táwọn ń sọ̀rọ̀ rẹ̀ yìí o, Ujubatu Zaman.
Allah.
Ọlọ́mọṣàbá wa kẹwọn.